Hello, my people, my beautiful and handsome viewers all over the world. Welcome to my YouTube channel, Timo Starboy Reality Talk Show. Good morning, good afternoon, good evening, and for those people who have already sleeping, good night. Ọ̀rọ̀ lórí àwọn ọba ilẹ̀ Yorùbá òun la fẹ́ sọ báyìí. Ẹ rí i pé tí wọ́n lékè nkà. Wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun kó wọ́. Àwọn wà nílé, orí wọn ti ń wọ́. Wọn ò tí ì dọ́jà o. Nígbà tó jẹ́ pé olóṣèlú òun náà fi jọba. Àwọn tó yẹ kó wà lórí àpèrè, àwọn tó yẹ rightful person tó yẹ kó wà lórí àpèrè, wọn ò yàn wọ́n síbẹ̀. Àwọn olóṣèlú ló gbé wọn síbẹ̀. Ìtorí ẹ̀ náà ṣe ń jẹ̀jẹ̀kújẹ tí wọn ò mọ ohun tó kàn nínú ọ̀rọ̀ wọn. Wọn ò mọ ohun tó kàn láti ṣe. Wọ́n kàn ń ṣe ìlú bálabàla. Wọn ò lẹ́nu ọ̀rọ̀ tó wọ́n ti jẹ́ dòdò, ẹnu wọn ò lè tó dòdò mọ́. Ọ̀rọ̀ wọn lékenkà, àfi ká máa sọ náà ni. Ọlọ́run á dẹ̀ máa fún wa ṣe, Ọlọ́run á máa fún wa sọ. Torí bọ́n ṣe wà yẹn, kò sáṣẹ lẹ́nu wọn mọ́. Kò sáṣẹ lẹ́nu wọn mọ́. Àwọn government ọ̀jẹ̀gúdújẹrá, wọ́n ti bà wọ́n láyé jẹ́. Wọ́n ti yí wọn ní ipò padà. Wọn ò lè mójútó ọ̀rọ̀ ìlú wọn tó jẹ́ Yorùbá Nation. Wọn ò lè pawọ́pọ̀ mọ́ torí ìjẹkújẹ tó ń jẹ, wọn ò dẹ̀ fẹ́ kúrò nídìí ẹ̀. Ọ̀rọ̀ wọn, àfi kí Ọlọ́run kó dájọ́ wọn, àfi kí Ọlọ́run kó ṣe ìdájọ́ wọn. Torí wọ́n pẹ̀lú àwọn tó ń ba ìlú jẹ́. Kò ń ṣe gbogbo wọn náà o. Bẹ̀ púpọ̀ nínú wọn, àwọn ni ọ̀jẹ̀lú, àwọn ni ọ̀jẹ̀lú tán bá lọ, tán jọ ń ṣe ìlú bálabàla, tán jẹ́ kó gún, wọn ò jẹ́ kí ìlú tòrò. Aboyún ilé kò bí wẹ́rẹ́, àgàn kò tọ́wọ́ àlàbòsùn. Gbogbo ìlú rí jákujàku. Kò kàn wọ́n, kò kàn wọ́n, ìlú kò kàn mí, kò kàn mí, òun náà ń lù káàkiri. Bẹ́ẹ̀ náà ni ìkan nínú wọn tó tún fẹ́ gbé orí Fúlàní wọlé sílẹ̀ Yorùbá. Ẹ ti mọ ẹni tá à ń bá sọ̀rọ̀. Nígbà tó jẹ́ pé òun gan kò jìyà débi kókó, kò mọ ohun tó tọ́, ó tún fẹ́ gbàbọ̀dè sílẹ̀ Yorùbá. Ó tún fẹ́ gbàbọ̀dè, àbọ̀dè tí àwọn Àfọ̀njá tí wọ́n gbà sí Ìlọrin, òun náà tún fẹ́ gbà sílẹ̀ Yorùbá. Ṣé eléyìí tọ́? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ àtàtà, òun ni mò ń bi, mo ò bi àwọn ọmọ àlè. Torí tí a bá sọ létí àwọn ọmọ àlè, inú wọn máa bí wọn ni, orí wọn máa fọ́ wọn ni, orí dẹ̀ máa fọ́ wọn pa. Torí kò yé wọn, kò yé wọn rárá. Kò sí bá ṣe lè ṣe bòló wọn tí ò ní rùngbẹ́. Tá bá ṣe ń sọ, òun náà ni wọ́n máa ṣe máa takò wá. Àwa ò dẹ̀ ní sọ, a ní sọ méjì lọ́rọ̀. Òtítọ́ ọ̀rọ̀ la máa sọ. Torí a fẹ́ kí ìlú wa kó da, kó gbèrò dáadáa. Bí ilẹ̀ àwọn funfun, àwọn aláwọ̀ funfun. Bí ilẹ̀ àwọn aláwọ̀ funfun tán ṣe túlù wọn ṣe, tán pawọ́pọ̀. Òun la fẹ́ kí ìlú wa náà kó rí. Kéku ké bí eku, kẹ́yẹ ké bí ẹyẹ, kọ́mọ èèyàn kó fọhùn bí ọmọ èèyàn, kó má sí dàrúdàpọ̀, kó má sí ọ̀jẹ̀gúdújẹrá, kó má sí àwọn amúnisìn. Ìtorí ẹ̀ la ṣe ń jáde, òun la ṣe ń sọ̀rọ̀ tiwa. Àwa sì máa sọ, Ọlọ́run á dẹ̀ máa fún wa sọ. Ọlọ́run á máa fún wa ṣe. Tọlọ́run ló máa borí. Tọlọ́run ló máa borí. Èṣù kò ní lólùgbàlà láyé. Èṣù kò ní ní olùgbàlà torí èṣù ti kó sínú wọn. Ó ti jẹ nínú inú wọn, ó ń jẹun nínú wọn, ó ń gbénú wọn. Ìtorí ẹ̀ ni wọ́n ṣe lè rorí, kán ronú pìwàdà, kán ṣe ohun tó tọ́ fún àwọn aráàlú. Ẹ wo bọ́n ṣe ń ṣe ìlú lé wa lórí. A dẹ̀ pè wọ́n ní bàbá wa. A pè wọ́n láláṣẹ, kò sáṣẹ lẹ́nu wọn mọ́. Wọn ò wùwà bàbá. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ọmọ àlè ni wọ́n. Àtọ̀húnrìnwá ni wọ́n. Ìtorí ẹ̀ náà ṣe fẹ́ ba ilẹ̀ Yorùbá jẹ́. Tó bá jẹ́ pé ọmọ gidi, ògidì ọmọ Yorùbá ni wọ́n ni, Wọ́n máa ro orí wọn, wọ́n á mọ àtúnṣe nínú ọ̀rọ̀ wọn. Wọ́n kàn ń ṣe ìlú játijàti, bó ṣe wù wọ́n ni wọ́n ṣe ń ṣèlú. Bó ṣe ṣe wọ́n, bó ṣe ṣe wọ́n, bó ṣe ṣe sí wọn lára, òun náà ṣe ń ṣèlú. Wọ́n lùlù kò kàn mí, kò kàn mí. Tán àwọn ọmọ wọn tó bá ti yó, táwọn náà bá ti yó, táwọn ẹbí wọn bá ti yó, èyí tó kù àbùṣebùṣe ni. Ṣé yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Ṣé yẹ kó rí bẹ́ẹ̀? So nínú ọ̀rọ̀ tiwa, àwa ń fẹ́ kí ìlú kó da ni. A fẹ́ kí ìlú Yorùbá yẹn kó bàjẹ́. A fẹ́ kí ìlú Yorùbá kó bàjẹ́ rárá, torí àwa ọmọ ọkọ làwa, àwọn ìṣọ́ máa lè. A dẹ̀ lè gbè lẹ́yìn wọn torí alábòsí ni wọ́n, àbòsí náà ń ṣe kiri. A ní kán pawọ́pọ̀, kán gbé ilẹ̀ Yorùbá dúró, kán gbèrò bó ti wà láti ìkọ́ṣe, òun là ń fẹ́. Tó bá jẹ́ pé bí bàbá ńlá bàbá wọn bá ṣe ṣe náà nìyẹn, tí ó bàjẹ́ bẹ́ẹ̀ yẹn, ṣé àwọn máa dé bá? Ṣé wọ́n máa dé bá orí àpèrè? Orí àpèrè táwọn ń bàjẹ́ ń sìn yìí. A dẹ̀ fẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn. Torí táwọn bá bàjẹ́ ń sìn yìí, ẹni tó tún wà níbẹ̀ náà, ẹsẹ̀ wọn náà ló máa mú. Ẹsẹ̀ wọn ló máa tẹ̀lé. A fẹ́ kí full stop kó wá sí ibẹ̀ yẹn. Full stop. Full stop. Òun là ń fẹ́. Gbogbo játijàti tó ń ṣe, gbogbo rédèrèdè, kán fi full stop sí. Kán ṣe ní olúfimọ́. Torí gbogbo ohun tó ń ṣe, wọn ò ṣe ti Yorùbá rárá, wọn ò ṣe ìlànà ọmọ Yorùbá rere. Wọ́n fẹ́ ba ìlú, wọ́n fẹ́ ba Yorùbá yẹn jẹ́ ni. A dẹ̀ ní gbà fún wọn. Wọ́n ní àgbàrá òjò kò lóhùn lé wó, onílé ni ò ní gbà fún. Àgbàrá òjò yẹn kò lóhùn onílé wó, onílé òun ni kò ní gbà fún. Àwa ò dẹ̀ ní gbà fún yín kẹ́ ba ilẹ̀ bàbá wa jẹ́. Ilẹ̀ bàbá ńlá bàbá wa tó ti ń build láti ọdún tó ti lọ. Kẹ́yìn ọmọ ìsìn tó jẹ́ pé ẹ̀yin tí ẹ ní ìran tẹ́ kàn wá, tẹ́ ń ṣe ìlú bálabàla, torí pé you are a politician. Ẹ̀ ń jẹ nínú ẹ̀jẹ̀ gbogbo ọmọ ènìyàn tó wà ní Yorùbá yẹn. National cake tí wọ́n gbé lẹ̀, ẹ̀yin ẹ bú kàṣà. Ẹ bú èyí tó wù yín bẹ́ẹ̀, èyí tó bá kù tó jẹ́ rúnrún, ẹ wá pín fáwọn ọmọ aláìní, àwọn ọmọ tí ò ní nǹkan kan, tán lẹ́bí tán lára. Àwọn ọmọ tó jẹ́ pé Ọlọ́run ni olùgbèjà wọn. Ọlọ́run dẹ̀ máa gbèjà wọn. Torí àwọn ọmọ ìyà ń jẹ wọ́n, nǹkan wọ́n gógó, nǹkan kò lọ bí bó ṣe yẹ kó lọ. Ètò tò ní gbogbo the whole Nigeria yẹn sìn, kò sí ẹni tí àwọn tó ń jìyà ló pọ̀ jù. Àwọn tó ń jìyà, àfàwọn tó jẹ́ pé wọ́n ti, tó jẹ́ pé bí ọba, àwọn olórí, àwọn governor and president, àwọn senator, ẹ̀yin lẹ ń bú kàṣà. Tẹ́ bá ti lọ yáwó lọ́wọ́ ní òkè òkun, ọwọ́ yín ló máa dé sí, ẹ̀yin náà lẹ máa pápín. Àpápín lẹ̀ ń ṣe. Kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó yẹ kẹ́ tún ìlú ṣe ni. Ẹ má yẹ káwọn ọmọ Nàìjíríà suffer torí a ní nǹkan tí a lè fi ṣe ètò ìlú yẹn. A ní nǹkan mèremère tí a lè fi ṣe ètò ìlú yẹn. Bá àti ẹ̀ yáwó gan, ó yẹ ká tún máa yáyàn lówó ni. Ọlọ́run ti pèsè ìlú yẹn lẹ̀. Ọlọ́run ti flourish ìlú yẹn tó jẹ́ pé ó ti fi gbogbo nǹkan mèremère sí. Gbogbo nǹkan dídùn dídùn nílùú ìlú yẹn ó wà níbẹ̀ tá lè fi túlùú ṣe. Táwọn òyìnbó tí wọ́n bá gbá ìlú wa mú, wọ́n á sọ di paradise ni. Kí ló dé tí àwa rorí? Ẹ̀yin ọba wa, ẹ̀yin olórí, kí ló dé tí ẹ rorí? Kí ló dé tí ẹ pa orí pọ̀? Kẹ́ fìmọ̀ kan ìṣọ̀kan, kẹ́ pawọ́ pọ̀, kẹ́ fi gbé ìlú wa lárugẹ. Ẹ kàn fẹ́ máa bàjẹ́ torí pé ẹ kì í ṣọmọ ọkọ. A dẹ̀ mọ̀ yín. Ọlọ́run ló máa dájọ́ àfihàn pẹ́ran yín. Ọlọ́run ló máa dájọ́ àfihàn pẹ́ran yín. Àwa ò ní sinmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mi, a ní sinmi. A máa bá yín sọ ni torí àwọn Jòhánù Baptist náà wọ́n sọ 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 sọ, wọ́n bọ́ba sọ náà ni. Wọ́n bọ́ba sọ. Jesus Christ ó wá sáyé, òun náà wá sọ tiẹ̀. Muhammad Muhammad àtàwọn Muslim, I'm sorry, Muhammad sallallahu alaihi wasallam, òun náà wá sáyé, ó wá ṣe tiẹ̀. Ẹ̀yin ọba yìí náà ni, ẹ̀yin náà lẹ pàdí pọ̀, tẹ terminate gbogbo wọn. Ẹ́, ìran yín náà ni, ìran yín ló pa Jésù, ìran yín ló pa Ànábì, ló pa Jòhánù Baptist. Ẹ́, ṣé ó yẹ kó máa rí bẹ́ẹ̀ yẹn? Kó yẹ pé àwọn jẹgúdújẹrá, àwọn náà máa ba ìlú jẹ́. Tá bá dẹ̀ wí, ká ta wí ká tó fọ̀, ẹ máa ní kán lọ gbéyàn, kán lọ ṣe kinní kan. Ṣé ẹ̀yin ò ní kú ni? Ẹ ní kú mọ́. Ẹ fẹ́ ju sílé ayé yìí. Ẹ fẹ́ ju sílé ayé ni. Ẹ fẹ́ di olúju sílé ayé. Ẹ mọ̀ pé ọ̀run ni, ọ̀run ló máa dájọ́. Ọ̀run nìkẹ́yìn. Tó bá ti gbé yín sínú sàárè báyìí, ó ti tán náà nìyẹn. Ẹ lọ fèsì ìdájọ́ ni. Ẹ ronú, ẹ ro orí yín. Ẹ má ṣèwà bàjẹ́ mọ́. Ẹ tún ìlú ṣe. Gbogbo àwọn tébi ń pa, ẹ fún wọn níṣẹ́. Ẹ dáṣẹ́ lẹ̀. Gbogbo àwọn ọmọ tó dẹ̀ kàwé, tán kàwé, tán yangàn, tán ṣoríire, ẹ fún wọn ní scholarship kan jáde, kán tún lọ ní experience níta. Kán tún lọ ní experience. Tán bá ní experience yẹn, wọ́n á tún kó ran, wọ́n á tún kó wá sínú ìlú ni. Wọ́n á tún fi ṣèlú ní nǹkan tó dáa ni. Wọ́n á tún fi develop ìlú. Ẹ̀yin ò rorí dé gbogbo ibẹ̀ yẹn. Ẹ kàn ń ṣe láṣẹ, ẹ ń ṣe tiyín, ẹ ń pa pín. Ẹ kò kàn mí. Ẹ táwọn ọmọ mi bá ti yó, ẹ táwọn ẹbí mi bá ti yó. Ìlú tẹ́ ń lù nìyẹn. Ó sì máa kàn yín. Ó sì máa kàn yín. Wọ́n ní òòrùn ń pa, òòrùn ó ń pa òrì, inú iyọ̀ ń dùn. Nígbà tójò bá bẹ̀rẹ̀, iyọ̀ gan náà á faragbá. Ẹ́, òòrùn ń pa òrì, inú iyọ̀ ń dùn, inú iyọ̀ yín ń dùn. Tójò bá bẹ̀rẹ̀, ẹ̀yin náà ẹ faragbá. So bọ́rọ̀ ṣe rí nìyẹn. What goes around comes around. Jọ́kanjọ́kan ẹ̀yin náà ẹ fìdí hẹ́. Ẹ fìdí hẹ́. Tó jẹ́ pé ẹ kàn máa, ẹ̀yin náà ẹ suffer. You suffer a lot. You will lose a lot. Gbogbo ẹ ló yẹ kí ẹ máa rò, ẹ máa ro àtẹ̀yìn. Ẹ máa ro àtẹ̀yìn. Ẹ ro future. Future ló da, òun ló ṣe é rò jù. Ẹ ro future kẹ́ tún ìlú yìí ṣe. Once again, my followers, my name is Timok Starboy Reality Talk Show. Please subscribe to my YouTube channel and share this my program. Let it reach them. Let it reach their doorstep, even inside their bedroom. Let them hear it. Please share it and give your comment. We will treat it as soon as possible. Thank you, my lover. Have a lovely day. Bye.